Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa Olóyè Sunday Ìgbòho. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa Ológunlolúwa, tí wọ́n jẹ́ diaspora youth leader fún gbogbo ìran Yorùbá. Ẹ jẹ́ ká wá dúpẹ́ fún eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀, the person of emeritus merited Professor Adébánjí Akíntóyè. Ká wá dúpẹ́ lọ́wọ́ brother wa Comrade Omeyo àti gbogbo àwọn leaders tó wà ní movement, dórí bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion of our time. Ọmọ Yorùbá, àṣírí wọn ti tú. Àṣírí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbégbèsè láti dínà wa, láti dínà òmìnira Yorùbá, àṣírí wọn tuntun ti tú báyìí. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kó ewé wá. Ọmọ Yorùbá, kí la ṣe fẹ́yìn bàbá yìí nítorí Ọlọ́run? Kí la ṣe fẹ́yìn bàbá yìí tẹ́ fi wò ó pé àwa ọmọ Yorùbá a gbọ́dọ̀ kú sóko ẹrú? What have we done to deserve all this? Tabalẹ̀ wò lọ wò bọ̀, ẹ̀yin bàbá yìí náà lẹ jẹ mùdùmùdù Nàìjíríà, ẹ̀yin lẹ gbádùn ilẹ̀ Yorùbá tó the fullest. Àṣírí wọn tún ti tú o, àṣírí wọn tuntun ti tú. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan lánàá? Nígbà tí mo sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé àhesọ ọ̀rọ̀ ni mò ń sọ. Wọ́n rò pé àrògbékalẹ̀ ọ̀rọ̀ ni mò ń sọ, not until tí most of them táwọn náà tó padà gbọ́ pé lóòótọ́ nìkan báyìí ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé mo sọ kọ́kọ́, mo ní wọ́n rán àwọn mẹ́jọ kan wá, ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú team, wọ́n rán wọn sí each state. Mo dẹ̀ pariwo síta, mo ní mo gbọ́ nǹkan báyìí o, allegedly mo gbọ́ nǹkan báyìí o. Nígbà tó Ọlọ́run máa dé ládé, nígbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, mi ìjáde wá sọ síta, torí pé tẹ bá study mi dáadáa, ìyẹn yìí tẹ nífẹ̀ẹ́ mi, tẹ́mi náà dẹ̀ nífẹ̀ẹ́, tí mi lè ṣe kí n má jáde wá bá yín sọ̀rọ̀. Kò sí nǹkan tí mo lè máa ṣe, màá wọ́nà bó jẹ́ fídíò ẹyọ kan màá ṣe, bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé kò rọrùn, ṣùgbọ́n Ọlọ́run ò fi wálẹ̀. Now, alẹ́ tà gbọ́ pé aṣojú Amẹ́ríkà kan, aṣojú Amẹ́ríkà sí Nàìjíríà, ó lọ bá bàbá Ọbásanjọ́, wọ́n lọ ṣe closed door meeting. Why this time? Kúlẹ̀ tó ẹ pásìkò yìí lọ́wọ́ ṣe closed door meeting? Ẹlòmíì wà kí Ọlọ́run bọ́lẹ̀ wá sọ̀rọ̀ fún báyìí, á sì máa sọ pé rọ̀ ni. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní nàláì nàláì, ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run tí wọ́n ń sìn gan, tó bá bọ́lẹ̀ wá bá wọn, wọn á ní rọ́ọ̀nù ń kọ́ lọ́lọ́run, torí pé kò ń ṣọ̀dọ̀ wọn nìkan yẹn ti wá. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní mi ò mọ gbogbo àwọn méjèèjì, mi ì mọ àwọn, mi ì ní 100% assurance àwọn méjèèjì tó kù ẹni tí wọ́n lọ bá, ṣùgbọ́n a gbọ́ àwọn orúkọ kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pariwo kí bàbá Adébánjọ fi wá lọ́rùn sílẹ̀. Kí ló dé, bàbá Adébánjọ? Kí la ṣe fún yín, for crying out loud? Kí làwa ọmọ Yorùbá gbà lọ́wọ́ yín, bàbá Adébánjọ? Kí làwa ọmọ Yorùbá, kí la gbà lọ́wọ́ yín tó fi jẹ́ pé gbogbo gbogbo life ti yín, ẹ máa ń ṣiṣẹ́ against Yorùbá ni? Ọlọ́run ló má nìkẹ́ má jẹ president àbí kẹ́ jẹ governor kọ́lẹ̀ Yorùbá. Bí ẹ̀ bá ṣe máa ta wá síta rèé. Kábíyèsí Elédùmarè, mo gbọ́rọ̀ tí bàbá Pa Adébánjọ tí wọ́n sọ last, tó sọ sórí pépà, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Mo wá ń sọ lọ́kàn mi pé àà, ṣé àwọn tí wọ́n fi bàbá yìí jẹ olórí Afẹ́nifẹ́re, ṣé wọ́n study wọn dáadáa ṣá, àbí ìgbà tí gúgúrú dé ni wọ́n yí ẹnu padà sí i? Torí kò yé mi, torí àwa Yorùbá a jẹ́ ìran tó lọ́pọlọ, tó gbọ́n, torí wá pé Yorùbá ò dẹ̀ kí ń fi kúrúùtù jẹ olórí.
Kí n tó yà síbi tí mò ń lọ, ó níbi tí mo sì ń lọ òbò, mo fẹ́ sáré sọ̀rọ̀ bàbá Adébánjọ. Bàbá Adébánjọ ní láti máa sọ síta, wọ́n ń tákù ìjọba tó wà ń ta nísìnyí pé báwo ni wọ́n ṣe máa gbé, báwo ni wọ́n ṣe máa fi àwọn Yorùbá fi ṣe olórí gbogbo government. Kí ló dé tí Tinubu ṣe tó jẹ́ pé gbogbo Yorùbá nìkan ni Tinubu yàn? À ń sọ fún yín pé most of àwọn people yìí, wọ́n ń ṣe ọmọ Yorùbá, most of them are mixed. Ẹ̀yin náà wò, nígbà ayé Buhari, bàbá yóò sọ kankan o, bàbá yóò sọ kankan, wọn ò sọ kankan tó jọmọ́ pé bí Tinubu ṣe ń fi àwọn Fúlàní ẹgbẹ́ bó ṣe ń fi wọ́n dí government, wọn ò sọ kankan. But nísìnyí báyìí, wọ́n complain, bó tiẹ̀ jẹ́ pé àwọn tó fi síbẹ̀ yẹn náà àrí kókó, because àwọn cabal ò ní jẹ́ kó operate. Bàbá Adébánjọ, kí làwọn ọmọ Yorùbá ṣe fún yín torí Ọlọ́run? Nobody even knows. Tó bá jẹ́ pé wọ́n àwọn tó bá rán àwọn ambassador wà bẹ́ẹ̀ yín gan, a mọ̀ pé negative ló máa bá ọmọ Yorùbá. Àwọn àgbààgbà kan pè mí nílẹ̀ Yorùbá, wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n ní, "Ọmọ mi, ẹni báyìí ló sọ̀rọ̀, má record mi o, má record mi, kó lè rí mi gbọ́." Mo dẹ̀ ní fine. Àwọn bàbá yẹn jẹ́ kó yé wa wípé tá a bá ní àwọn èèyàn tó wà nílùú òyìnbó tí wọ́n nífẹ̀ẹ́ bá ṣe ń pariwo fómìnira, wọ́n ní káwọn èèyàn bẹ̀rẹ̀ pé bá ṣe ṣe nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, tá à ń lọ from one embassy to another, wọ́n ní tó bá possible, ká tún ṣe the same thing, ká bẹ̀rẹ̀ sí ní pariwo, ká jẹ́ káriwo wá jù báyìí lọ, káriwo wa kó ju bá ṣe ń sọ yìí lọ. Wọ́n ní kódà wọ́n níbi tí ariwo wa ti dé lè ní ẹ́, wọ́n níbi tí ariwo wa ti dé lè ní, wọ́n ní ariwo tá à ń pa lórí afẹ́fẹ́ táwa rò pé bóyá papọ̀ fi ń catch cruise, wọ́n ní it's going a very long way. Mo dẹ̀ believe pé èmi àti yín náà jọ mọ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé mo kí mo sọ kankan? Mo ní táwa bá ti jáde báyìí, táwa ń pariwo, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share fídíò, kẹ́ máa like ẹ̀, kẹ́ máa comment, ó wà very very important. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo fún gbogbo àgbáyé wípé bàbá Ayọ̀ Adébánjọ kì í ṣe representative wa. Our representative is Chief Sunday Igboho, Professor Banji Akintoye, Ọláyẹmí Kóìkì, YSDM, World Media and some other bodies that are under the leadership of Professor Adébánjí Akíntóyè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ bàbá Adébánjọ báyìí, because news tí ọ̀rọ̀ tí wọ́n sọ sí news yìí, tó bá possible, màá play ẹ̀ fún yín. Yá, àwọn bàbá yìí, wọ́n work against ìran Yorùbá right from time, wọ́n dẹ̀ sì ń ṣe. Kí ni bàbá Ayọ̀ Adébánjọ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún wọn ní èjì tí wọ́n wà yẹn? Wọ́n dẹ̀ ń claim, ọ́n claim ọmọlẹ́yìn Awólọ́wọ̀. Ṣé bàbá Awólọ́wọ̀ lè wà láyé káyé Yorùbá bàjẹ́ báyìí? Ṣé bàbá Awólọ́wọ̀, ṣé wọ́n lè wà láyé kẹ́yìn máa wúrú àwọn wà tẹ́ ń wù yìí? Ẹ̀dẹ̀ ń sọ pé ìlẹ̀ ń ṣẹ̀yìn bàbá Awólọ́wọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀yìn bàbá Awólọ́wọ̀ ni pé kẹ́ máa tako ìran Yorùbá tí bàbá Awólọ́wọ̀ ò fi bẹ́ẹ̀ anybody ṣeré? Eléyìí kì í sọ̀rọ̀ tribalism. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò àwọn tá à ń pè leader wa. Who knows tí bàbá ìgbọ́n bá wà náà àwọn tí wọ́n ń dìnà wa? Who knows? Who knows? Bàbá tó sọ̀rọ̀ sí pépà tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ní weight díẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti fẹ́ gbọ́n weight wọn dànù tán, wọ́n sì ní weight díẹ̀. Ẹ wọ́n ń sọ sórí pépà wípé ìjọba Tinubu, pé ìjọba tó wà ta wà wọ́n wà tribalism, pé Yorùbá nìkan ló kó síbẹ̀, kíníkan kìnìkan, pé ńgbà tí Tinubu wà ń bẹ̀, ẹ̀ sorry, pé ńgbà tí Buhari wà ń bẹ̀, ẹ̀yin pariwo, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ariwo tẹ pàǹgbà yẹn, ariwo wo lẹ pa? Ta lẹ pariwo fún? Kí láriwo yẹn change?
Bàbá Adébánjọ, ẹ̀yin tí wọ́n mú Chief Sunday Igboho tí ẹ̀ lè ṣe ìṣe olóyè Afẹ́nifẹ́re, ṣé bàbá Awólọ́wọ̀ máa wà láyé ìgbà tó mú Chief Sunday Igboho yẹn, wọ́n á panu mọ́? Ẹ mọ weight tí Afẹ́nifẹ́re carry ni. Ẹ wá fẹ́ máa torí pé ẹ jẹ́ olórí Afẹ́nifẹ́re, ẹ wá fẹ́ máa lò against wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé Afẹ́nifẹ́re ò kì í ṣe representative wa. We don't recognize them because they are now among the people that are suffocating us. Kí ló dé? Ẹ fẹ́ pa, ṣé ẹ fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá kú tán ni? À ń rí yín ní leader afẹ́, à ń rí yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń jà fọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbọ́mọ Yorùbá sókè. Nísìnyí báyìí, ẹ kẹwọn tẹ̀yìn ṣe, you are going the other way round. Bó tiẹ̀ jẹ́ pàwọn ò support Tinubu, àfọwọ́sí kan tó ń ṣe. A dẹ̀ ń gbọ́ pé wọ́n ní àwọn náà wà nú àwọn tí wọ́n ń sọ fún àwọn àjọ àgbáyé, tó ń sọ fún àwọn international communities pé kó má dà wá lò, pariwo lásán là ń pa. A gbọ́ bẹ́ẹ̀, àmọ́ bóyá ó rí bẹ́ẹ̀, a dẹ̀ mọ̀ pé ó lè rí bẹ́ẹ̀ torí pé ẹ lè sọ, ẹ lè ṣe é. Ṣẹfẹ́ bayé àwa ọ̀dọ́, ṣẹfẹ́ bayé àwa ọ̀dọ́ jẹ́ tán ni? Ẹ mọ́jọ́ orí ni bàbá Adébánjọ àti bàbá Fásọ̀rántì, ẹ mọ́jọ́ orí, kẹ́ ẹ mọ́jọ́ orí yín ni. Ọmọdé lẹ̀ pera yín ni. Kí ló tẹ fẹ́ bayé gbogbo àwọn ọ̀dọ́ jẹ́ tán kí ẹ tó wá bí rọ́ọ̀lù? Tí bàbá Awólọ́wọ̀ bá ṣe báyìí, sẹ́yìn máa lè sọ pé ẹ fẹ́ jẹ olóyè Afẹ́nifẹ́re? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo wípé the only Yorùbá body that is representing us is only YSDM, Yoruba Self-Determination Movement. That is the only body ẹyọ kan ṣoṣo tí àwa ọmọ Yorùbá mọ̀ nìyẹn, YSDM/Ìlànà. Any other groups, they are on their own. We don't know anything about it. Ẹ̀yin bàbá yìí, kí ló dé tẹ́ pẹ̀lú òun sì lára yín báyìí? Kí lẹ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún yín? Kí lẹ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún yín, ẹ̀yin bàbá yìí, tó jẹ́ pé gbogbo bí ẹ ṣáà ṣe máa bá ti Yorùbá jẹ́, òun lẹ máa ń gán ní gbogbo ìgbà? Kò sígbà tẹ́ máa fẹ́ sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó máa bá ti Yorùbá jẹ́ lẹ máa ń sọ. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ yín? Kí ló jẹ́ ti yín ta gbà lọ́wọ́ yín tá à fún yín padà, tẹ́ fi wò pé àfi kẹ́ bà tiwa jẹ́ kí gbogbo yín tó wá bí rọ́ọ̀lù? Nígbà tá a bẹ̀rẹ̀ kínní, gbogbo ẹ̀yin àgbààgbà la pè. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ tì wá síwájú, ẹyọ fún ìlẹ́sẹ̀ wa. A dẹ̀ ń wòran, a dẹ̀ fi Ọlọ́run lẹ́kọ̀ọ́ máa ṣiṣẹ́ ẹ̀ lọ. See it, ẹ support wa, ẹ tún takò wá, ẹ tún ṣe nǹkan tó máa jẹ́ káwọn àjọ àgbáyé rí wa bíi pé a ò mọ ohun tá à ń ṣe. Ta ni ò bá síwájú movement bí ó ń ṣe ìyá àgbààgbà Yorùbá? Ta ni ò bá síwájú movement bí ó ń ṣe àwọn Afẹ́nifẹ́re? Ṣe báwọn Afẹ́nifẹ́re ló jẹ́ kó máa síwájú, kó máa sọ fọ́mọ Adéyẹmọ wípé Ìgbòho Òòṣà nìṣó ń bẹ̀, àwà lẹ́yìn ẹ̀? Mélòó nínú yín ló ti prove ara ẹ̀ fún wa pé tiwa lẹ̀ ń ṣe? How many of you? Ẹni tó tún wá ń ṣe tọmọ Yorùbá, Chief Sunday Igboho, ẹ tún wá ń lo, ẹ tún wá ń wá gbogbo ọ̀nà láti make sure wípé ẹ fẹ́ da ojú ẹ̀ bolẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo, Afẹ́nifẹ́re is not our representative, torí a gbọ́ pé wọ́n ní àwọn Afẹ́nifẹ́re náà, they are working against Yorùbá nation. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o, bọ̀ mo dárúkọ tiwọn torí pé àwọn arúgbó ni wọ́n. Èèyàn tó ti wọ 90, èèyàn tó ti wọ 95, 86, 88, 87, 80 years, ṣó jẹ́ kí èèyàn bẹ́ẹ̀ yẹn sì máa, ṣó jẹ́ kí wọ́n sì máa sọ bí life wa ṣe máa rí fún wa? Ṣó jẹ́ kí bàbá 80 Kó jóun ló máa determine life àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé they are not our representative. Afẹ́nifẹ́re, ẹ má bà tiwa jẹ́, ẹ fi wá sílẹ̀, ẹ fi ọmọ Yorùbá lẹ̀ lọ́rùn. Ìgbà tá nídìí ní àpè yìí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ wa nìyẹn. Bàbá Akíntóyè ti jẹ́ wa. Bàbá wa Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, bàbá téèyàn fi ń tọrọ bàbá. Ṣèbáyé lẹ wà nígbà tí bàbá Akíntóyè tí wọ́n dìde fún wa. Ayé lẹ wà nígbà tó ọmọ Adéyẹmọ tí wọ́n dìde, tó fi ẹ̀mí wọn tí wọ́n fi jà fúnlẹ̀ Yorùbá. Ṣèbọ́ Ọlọ́run ni ò pa bàbá yẹn, Ọlọ́run ni ò pa wọ́n. Gbogbo àwọn pàkúté tí a lot of people tí wọ́n dẹ sílẹ̀ fún àwọn, tí wọ́n dẹ́lẹ̀ fún bàbá wa Chief Sunday Igboho, ṣèbọ́ Ọlọ́run ló gbé wọn kúrò bẹ́ẹ̀, torí pé Ọlọ́run jẹ́ ọba aláfẹ̀yìntì. Ọlọ́run jẹ́ ọba tó jẹ́ pé tó bá rán ni níṣẹ́ ẹ̀ á fẹ̀yìn pọ̀n, kò ní róyàn iṣẹ́ bí ẹ̀yin àgbàlagbà tẹ́ máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Mélòó nínú yín ló mọ bí Chief Sunday Igboho ṣe jáde? Mélòó nínú yín ló dá sọ̀rọ̀ Chief Sunday Igboho nígbà tí wàhálà ìbẹ̀rẹ̀? Bàbá ìwà gbéra, ó wá lọ sí UK Parliament. Ó lọ UK, wọ́n lọ fún Prime Minister ní lẹ́tà, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ bá ronú láyé yìí pé ìgbésẹ̀ yẹn lè wáyé. Ṣèbí nítorí ìgbésẹ̀ yẹn tó wáyé ni gbogbo yín ṣe fẹ́ para yín báyìí nísìnyí, torí ìgbésẹ̀ tí bàbá yẹn gbé. Nígbà tó kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn, gbogbo yín kọ́kọ́ ń sọ ẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ bí n pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn kò lè so èso rere kankan. Ẹ ti wá rí nísìnyí pé ọ̀tọ̀ ní ń tẹ́ rò, ọ̀tọ̀ ní ń tẹ́ bá, àti jù wá lọ lẹ bá lọ, àìtó wa lẹ bá bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń yọ sólà wa náà ń yọ gbọ́. Wọ́n dẹ̀ ní ká fi ẹ̀yin bàbá wálẹ̀, ká má bú yín, ká má ṣe gbá. Ṣé ká wá lajú lẹ̀kẹ́ ba ayé wa jẹ́ ni? Ó tiẹ̀ tó àwọn Afẹ́nifẹ́re yẹn tí gbogbo ẹgbẹ́ nílẹ̀ Yorùbá tó bá against Yorùbá Nation, ṣé ó jẹ́ kí irú àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ń claim pọ́mọ lẹ́yìn bàbá wa Awólọ́wọ̀ làwọn ẹ́ under leadership bàbá Ayọ̀ Adébánjọ, ẹ̀wọ̀n tí wọ́n ń dánwò, wọ́n wá sọ àwa ọmọ Yorùbá di aláìní bàbá àtìyá. Kò sí ẹ̀yà tó wà tí ó kì í ní àwọn àgbààgbà ẹgbẹ́ tó máa dúró wámúwám tí àwọn ọmọ wọn. Ẹ̀wọ̀n táwọn Biafra ń ṣe, àwa ò máa ṣe 1% ẹ. Ẹ̀wọ̀n bá bí àwọn ṣe ń gbébọn kiri, tó ń pàwé, tó ń ṣe oríṣiríṣi nǹkan, still yet wọn bí àwọn leader wọn dá kó sọ pé àwọn ò ní support nǹkan tí wọ́n ń ṣe. Ìtí ò bá lè support wọn, ó ṣe fẹ́m. Àwa ò pààyàn náà, káwa ò gbébọn kiri, àwa ò gbébọn kiri. Àwa ń practice raw self determination ni. Diplomatic document lásán là ń lò. A dẹ̀ ń ṣe awareness, à ń pariwo sí gbogbo ayé kí wọ́n lè mọ̀ pé nǹkan tá a fẹ́ leléyìí, torí a mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, tẹ́ bá lọ síbẹ̀, nǹkan míì lẹ máa lọ sọ lọ́hùn. A mọ̀ pé tá a bá pe Afẹ́nifẹ́re lè níyì, ó yẹ lọ kó yá. Nǹkan tí Chief Sunday Igboho ṣe yẹn, tó bá jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re la pè, ta ní kó mú lẹ́tà yẹn lọ? Ẹ má jà tanra wa, wọ́n máa change lẹ́tà yẹn, nǹkan míì lọ́ máa lọ submit. Ojú everybody ti wá là ń sìn, wọ́n ti wá rí i pé kò ń ṣe ṣeréṣeré. Lẹ́tà tí wọ́n mú lọ fún prime minister yẹn, ó lágbá. Mo wo fídíò bàbá wa Ológun Olúwa tí wọ́n jẹ́ youth leader fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n ní lẹ́tà yẹn ti bí oríṣiríṣi nǹkan. Wọ́n sọ débi pé wọ́n ní àìmọye nǹkan tó da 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 tó ti tẹ̀yìn lẹ́tà yẹn yọ. Wọ́n sọ statement kan tèmi gan ti sọ tẹ́lẹ̀. Wọ́n ní àwọn ìjọba location 9, wọ́n rò pé bí orí tí wọn ò ṣe pé náà lórí prime minister UK ò ṣe pé ńgbà táwọn lọ submit lẹ́tà pé British High Commissioner ẹ pé wọ́n sáré deny yẹn, wọ́n sáré ṣe kinní kan, wọ́n wá wọn náà endorse yẹn. Òótọ́ ni ṣé mi sọ fún yín.
Àwọn British ṣọ́ máa sọ pé àwọn ẹ ọ̀ lè sọ pé àwọn endorse ẹ, wọn ò lè sọ pé àwọn recognize ẹ. Wọn ò recognize ẹ ní wọ́n sọ pé àwọn ń bọ̀ níjọba yìí. Wọ́n dẹ̀ lọ, wọ́n wọlé, wọ́n fún wọn ní wọ́n present document yẹn fún wọn, wọ́n dẹ̀ gbà á tọwọ́ tẹsẹ̀. Ṣe rò pé àwọn yẹn ò gbọ́n ni? Wọ́n gbọ́n, orí wọn pé ju orí yín lọ. Orí tí yín náà dẹ̀ pé, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ òtítọ́. Ẹ fẹ́ òtítọ́, ẹ fẹ́ ẹni tó bá ń ṣòótọ́. Kò sí anybody tó lè stop Yorùbá Nation, àfẹni tí ó bá fẹ́ jẹ́, àfi ẹni tó bá fẹ́ jẹ́ káwọn alálẹ̀ kọ́ fòun ránṣẹ́. Àlágbára kankan tí a lè fi bẹ́ anybody jà, ṣùgbọ́n àwa mọ̀ pé àwọn alálẹ̀ tí wọ́n gbé movement yìí kalẹ̀, wọn ò ní lajú láéláé kí ẹ dàrú. Bàbá wo lọ wò bọ̀, kò sọ́nà tẹ̀ tí gbà, ọ̀nà wo lẹ̀ tí gbà? Kò sí. By now, ó jẹ́ kẹ́yìn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan, ó jẹ́ kẹ́ ti jáwọ́ nínú pé ká máa tako Yorùbá, torí pé kí ni? Ẹ wo oríṣiríṣi nǹkan tẹ́ ti dánwò, ẹ wo oríṣiríṣi nǹkan tẹ́ ti ṣe pé kí movement yẹn ṣáà lè kú. Kàkà kó kú kọ́, ńṣe ló tún lágbára sí i. Ohun tó ń pè níṣẹ́ Ọlọ́run nìyẹn, adùn ṣe bí ohun tó Ọlọ́run fọwọ́ sí. Ṣèbí after tí ẹ̀yin kan kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tí ẹ mail Prime Minister UK tẹ̀sán oríṣiríṣi, ṣèbí lẹ́yìn yẹn ni wọ́n tún fi ọmọ Yorùbá kan jẹ oyè kan tó lágbára UK. Ẹ tí mọ̀ kankan. Ẹ jọjá sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń bọ̀, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ pẹ̀lúra láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea.
Ìrora orí àtọ̀ ọbẹ̀. Now, ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, nǹkan ọmọkùnrin yẹn ò kí ń le dáadáa, o má tètè dá tọwọ́ ẹ lẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, anything tradomedical, arthritis, liver problem, kidney problem, what sort of things tó mọ̀ pé tradpa àgbo lè kí ọ pé Láàúlá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà now.
Ògbénu omi ríran tẹja ògbólógbò egúngún nínú tàgbàtàgbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tìbú tẹ̀lé wí àti olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú Aníkúlápó agbọ́sẹsẹ fọmọlé agbẹ́kùlé mọ iye odò tó ogun àìrọ́mọ bíbí tiẹ̀ ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ nìkú. Àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jà kájà ṣiṣẹ́ bí ẹni jẹ̀jẹ̀ ìlérí ogun àbúkọ ọkọ ohun àbúkọ aya ní tiẹ̀ ní tàbí ogun afinisẹ̀sẹ̀ níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó bá ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú abọ́lórí bẹ̀rí abẹ́niyẹ̀ràwọ̀ ẹni wò Aníkúlápó àgbàlagbà ọ̀jẹ̀lẹ̀ tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjòdà, gbígbèdé bá mú mi àjòdà, tìlẹ́tọ̀nà la fi ń dolóògì ní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún Adébábí ẹni wẹ̀jú kógun ayé ẹ̀ ló dà fíẹ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Òun lẹ ti gbọ́ yẹn. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó jẹ́ pé bóyá o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ òun wojú Ọlọ́run fọmọ, o pé bóyá o láwùn kórìíra lára, òun wá ògùn tajà, òun wá o ṣàfẹ́ dira, o fẹ́ pé lọ́mọkùnrin, pé bàbá Máyégún máa ń sọ mi ìmọ̀ wọn rí. Ìwọ tó bá níbi tó lè lọ ní kò pè wọ́n. Iṣẹ́ tó ń ṣe Ló jẹ́ ká sì máa polówó wọn báyìí, torí pé wọ́n tí àìtí rẹ̀ tó pè wá tó sọ̀rọ̀ wọn láì darí. So ẹ má gbàgbé, ẹ contact wọn at your own will. Now, ẹ káàbọ̀ padà, ọmọ Yorùbá. Nígbà míì báyìí tí mo bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó máa ń dàbí pé ṣáwọn èèyàn wa ò mọ ohun tó ń lọ ni. Ẹ wo àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn bọ̀ yìí nísìnyí báyìí, ẹni tí wọ́n rán lọ bá bàbá Ọbásanjọ́, àmọ́ èsì tán fún wọn o. Ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá kan tó pè mí, tí mi tiẹ̀ mọ̀ pé wọ́n lè pè mí, wọ́n ní ká máa pariwo, ká má dákẹ́ ariwo, ká jẹ́ káriwo tá máa pa this time around kó ju ariwo àtẹ̀yìnwá lọ, pé because gbogbo àwọn ariwo tá à ń pa yìí, ó ń wúlò. Mo lè má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n ló ń wúlò lọ́pọ̀lọpọ̀, ó wúlò kọjá báwa gan ṣe rò. Ẹ̀yin náà wò ó, kí ló ń ṣiṣẹ́ nu Nàìjíríà? Nothing is working. Kò sí nǹkan kan, nothing, kò sí kankan tó ń ṣiṣẹ́ nílùú yẹn. Everything was just stagnant. Àwọn military ló ń gbádùn Nàìjíríà. Kò wá ń ṣe àwọn junior, àwọn senior military tí wọ́n jẹ́ cabal, àwọn ló ń gbádùn ìlú yẹn àtàwọn ọmọ olóṣèlú. Àwa tá à jẹ́ nǹkan kan, wọ́n fojoojúmọ́ pa wá. Àwọn ìjọba wa ò sọ kankan nípa ẹ̀. Wọ́n fojoojúmọ́ pa àwọn ọmọ Yorùbá, bàbá Tinubu sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn bandits, terrorists tí wọ́n ń jí wa gbé, tó ń pa àwọn èèyàn sóko, tó ń ṣe oríṣiríṣi nǹkan fáwọn ọmọ Yorùbá, bàbá Tinubu ṣe kankan sí. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké tí wọ́n jáde, tí wọ́n protest fún end bad government, kẹwàá ọmọ yẹn, àwọn minor, ọmọ 17, ọkọ́nẹ́ tó dàgbà jù nínú wọn ní 17, wọ́n charge wọn fún treasonable felony. Obìnrin olóṣù Abíọ́lá yìí, ó dẹ̀ commit treason, wọ́n fojú fò. Ṣé mi sọ fún yín pé olóṣèlú lárábìnrin yẹn ń ṣiṣẹ́ fún? Àwa mọ̀. Ṣèbí wọ́n fowó lọ èmi náà, mi ìgbà ni. Gbogbo ìgbà mo máa ń sọ lórí show mi. Ó dùn mí gan pé mi ì ṣàwọn kankan tó yẹ kí n ṣe gbà tí wọ́n pè mí yẹn, torí mi ì good nínú ká máa record èèyàn. Mi ì record èèyàn, I don't like it. Torí ẹ̀, béèyàn bá record voice mi, ó kọ́ record ẹ̀ fẹ́lẹ̀ dá ẹ̀ ni, because kò sí nǹkan tí mo sọ lẹ́yìn èèyàn tí mi ní sọ níwájú ẹ̀, tí mi ní sọ níwájú ẹ̀. Tẹ́ni yẹn bá gbéná sórí àbá sọ ṣọ̀gbọ́n apá bàtà àpàjọwọ̀jọwọ̀n etí ẹ̀. Ẹ má gbàgbé, once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà Oòduà àgbéwà kò ní God. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ fún wa ní super sticker, super chat, ẹ support channel wa yìí. Mo sọ fún yín, studio project wa ṣì ń lọ, a dẹ̀ fẹ́ relocate kúrò bí ta wà yìí. Ẹ support Mass BTV, ẹ má wò wá níran. Ọkọ Ọlọ́run ní dá yín dá bùkátà yín, ẹ ní dá ṣe ilé ayé yín, torí àwọn tá à ń bá ta yìí, kẹ má jà parọ́ fún yín. Òun ló ṣe máa ń dùn mí nígbà táwa tí à ń gbójú síta tá a bá ń sọ̀rọ̀, tí a lot of people bá ń ṣe nàláì nàláì àwọn information táwa ń disburse, tó jẹ́ pé àwọn Nigerian news ò lè ṣe Naija, wọn ò tó bẹ́ẹ̀. Ohun táwa ń gbé jáde yìí, bí Sahara Reporters ṣe ya wèrè tó, tó bá gbọ́, kò lè gbé síta. Kò ṣe pé wọn ò lọ́kàn gidi láti gbé síta, bọ̀ wọ́n mọ̀ pé àwọn táwọn bá deal, àwọn tó yẹ pé wọ́n rán yàn ni. So àwa tá à ń ṣe náà, a gbọ́dọ̀ dúró sójú kan. Kẹ má wò mí níran o. Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀ o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Ọmọ Yorùbá, ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tó ń ṣe nàláì nàláì, kọ́mọ̀ kò ti di nàtú o.